Borrow money to keep my band going. Who knows that? They have their passport. If they don't have their passport, they won't be able to return. They should leave me because I'm enjoying the grace of God. Many people talking about
Alhaji, ọ̀rọ̀ pé ẹ̀ enjoy grace of God kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èèyàn ní passport òun mẹ́ta ló wà lọ́wọ́ yín. Ẹni ó jalè, ó jalè, ẹ̀dẹ̀ ń gbà padà. Ìgbà tẹ́ mọ̀ pé èèyàn tó máa ń jalè ní kí lẹ̀ ń gbà padà fún? Bó ṣe ń lọ, ẹ̀ ń gbà padà. Ó máa bá yín ṣiṣẹ́, kò sẹ́ni tí ò mọ̀ pé ó ń bá yín lùlù náà. Kò sí ẹni tí ó mọ̀ pé bọ̀bọ́ yẹn bá yín lùlù for long. Ìjà ló dé lórí dòwe. Gbogbo àlàyé tẹ́ dẹ̀ ṣe yìí náà, àwa ò sọ pé ó rí bẹ́ẹ̀, àdẹ̀ ní kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá fi ń judge àwọn nǹkan tá à ń rí ń ta, wọ́n tiẹ̀ ní onílù yín kan, wọ́n lójú yẹn lù lójú fọ́. Ẹjọ́ ṣé tòótọ́ ni? Wọ́n lẹ́ni yẹn wọ́n lù lójú fọ́. Wọ́n ní wọ́n gbá èèyàn kan lójú, gíláàsì fọ́mọ lójú. Ọdún wo nìyẹn ṣẹlẹ̀? Níbo lẹni yẹn wà? There are a lot of ọ̀rọ̀ tọmọ máà nìyẹn sọ. Ẹ address any one of them. So many accusations débi pé wọ́n lé báyọ̀ kan sùn ní Paris. Ẹ sọ sí yẹn náà. Ṣé rọ́nà tún nìyẹn kan leave yín alone? Báwo náà ṣe máa leave yín alone pẹ̀lú adúrú nǹkan tó ń sọ pé ẹ ṣe? Báwo náà ṣe máa fi yín lẹ̀ pẹ̀lú adúrú àwọn nǹkan tó ń lẹ̀ ṣe tẹni kan fi yín sílẹ̀? Bọ̀bọ́ yẹn sọ a lot of accusation. Ó lẹ́ bá girlfriend yìí ń sùn. Ó lówó tẹ̀ ń fáwọn ò tó nǹkan. Ẹ mo ti ẹ̀gbọ́n bí fídíò tẹ́ ti ṣàlàyé wípé ṣé ẹ̀yin lẹni kan waste owó, bóyá rọ́ ni bójú òótọ́ ni, àmọ́ ń pa yẹn, àdè lè sọ much ń pa yẹn. Now, àwọn nǹkan tó gbogbo accusation bọ̀bọ́ yẹn, ẹni kan leave me alone, they should leave me alone. Man tán sọ pọ́n gbá lójú lóòótọ́ yẹn, tán sọ pọ́n gbá lójú tó gíláàsì fọ́, ṣé tòótọ́ ni? Ó yẹ kẹ́ni yẹn bọ́ta, àfi tán bá lọ fowó di lẹ́nu. Torí a ti rí several videos. Tá a bá tiẹ̀ rí gbogbo fídíò, a rí ibi tẹ́ ti mú ẹni ẹlẹ́ni àgbàlagbà baálé ilé, tẹ́ sán pàkọ́, tẹ́ ra lórí páì láàrin gbòòrò. Ìyẹn gan lásán is enough kan investigate yín fún abuse. Bọ̀bọ́ yẹn sọ oríṣiríṣi, ó ní aṣọ táwọn ń wọ̀ gan, báwọn bá wọ̀ ọ́, ẹnì kan bọ wá, ẹ̀ ń gbé lọ, ẹ̀ sọ sí yẹn. There are so many things tá fi lè question yín. Ẹ̀yin tẹ́lẹ̀ lè mú baálé ilé tẹ́ ra ní àparí. Even àwọn ọmọ ọmọ tá a bí gan, a gbọ́dọ̀ bá gbá wọn bẹ́ẹ̀ yẹn ní títì níta gbangba. Àwọn ọmọ tá a láàbí bọ́n ṣe kéré, tá a bá máa bá wọn wí, inú ilé la ti máa bá wọn wí. A dẹ̀ lè rá wọn lórí bẹ́ẹ̀ ṣe rá wọn lórí bẹ́ẹ̀ ṣe rágbàlagbà nílé baálé ilé tẹra lórí. Ó ní fídíò kan náà, mo ń wá fídíò yẹn, mi ò tí ì rí, tí màá yẹn náà accuse yín of abuse. Ẹ sọ̀rọ̀ nípa abuse, ọ̀rọ̀ kan sá lọ mọ́ yín lówó, wọ́n ń jí owó, wọ́n jí 20 20 naira bí orin wo lẹ fi kọ́? Gbogbo nǹkan lẹ́kún fi ń kọrin tiyín, ẹ fi kọrin. Ládùúrú accusation tó kúnlẹ̀ tán list rẹ́rẹ́rẹ́, ọ̀rọ̀ passport nìkan pọ́n sá mọ́ yín lọ́wọ́ lẹ rí sọ. Àbí bí fídíò mi wà tí mi ò rí, ẹ jẹ́ ń type orúkọ wọn, bóyá mo miss ètò rẹ̀ mi busy, kò jẹ́ ń ráyè lọ títí. Ẹ bàbá, ẹ ní sùúrù, Àyànkúnlé kẹ̀, ẹ ní sùúrù, because mo rí wípé Basia ń try àti launder image yín, image laundering ó ń ṣe seriously. Fídíò tó dẹ̀ release lálẹ́ yìí, mo ti gbé fídíò yẹn, mo ti repost ẹ̀, mo ní question lórí fídíò yẹn, but before then, ẹ jẹ́ n wò bóyá máa rí Àdùnní. Ní sùúrù, Àdùnní kọ́ la fẹ́ kọ, mo fẹ́ wá fídíò. Ok, ibi táyànkúnlé ti sọ̀rọ̀ rí pé kán yé parọ́ mọ́ òun, mi ò lè ráyè gbọ́ yẹn lọ títí.
K1 The Ultimate ọ̀pọ̀ mọ́.
Òun kọ́ lélẹ̀, ibi tí Wàsíù ti sọ̀rọ̀ gangan ni mò ń wá, ibẹ̀ ni mò ń wá. So evidence of one abuse is enough to investigate for other abuses. Everything tí bọ̀bọ̀ yìí sọ, ẹ̀ ń káṣọ ẹ̀ fáwọn olówó tó tówó, àwọn máa ṣiṣẹ́ almost 42 music, ẹ máa fáwọn ní three something, ẹ dó girlfriend òun. Ah ah ah, Báwo ló kó yín ṣe lè sí girlfriend ọmọọṣẹ́ yín? Ṣé lóòótọ́ ni àsọpọ̀ rí bẹ́ẹ̀? Bọ̀bọ̀bọ̀ yẹn fúnra ẹ̀ ló sọ. Báwo ló kó yín ṣe lè sí girlfriend ọmọọṣẹ́ yín? Irú ìjà bẹ́ẹ̀ yẹn ò dẹ̀ lè parí láyé. Wọ́n tún sọ wọ́n léèyàn kan wà àti rẹ̀ nìyẹn. Ṣé lóòótọ́ ni? Kẹ́ni yẹn náà jáde, ẹ má lọ fowó di lẹ́nu. Ẹ má fi owó di lẹ́nu. Ṣé lóòótọ́ lẹ gbáyàn lójú tí gíláàsì fọmọ lójú? Ládùúrú accusation ọ̀rọ̀ passport, ẹni wọ́n sá, ẹni wọ́n sá. Ṣebí wọ́n náà ń fún àwọn èèyàn passport ní tán bá sá mọ́ yín lọ́wọ́. Majority àwọn èèyàn tán máa ń sá mọ́ àwọn èèyàn lọ́wọ́, wọn ní passport náà. Àfàwọn tó bá yẹ pé bóyá dé airport kan tó sá lókun. Ṣé wà ní airport ní ẹ̀ ṣàlàyé yẹn. So ẹni tó ti sá mọ́ yín lọ́wọ́ lẹ tún gbà padà at a point. Kí lẹ gbà padà fún? Ṣé ẹ gbà padà ní láti punish ẹ̀ nírú ọjọ́ báyìí? Ṣé ẹ gbà padà ní láti fojú ẹ̀ ráre ní irú ọjọ́ báyìí? Ṣé ẹ gbà padà pé wọ nǹkan tó ṣe, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ, wọ́n sọ ni o, mi ò lórí bẹ́ẹ̀ o, tán ní wípé ẹ kì í dáríjìyàn, wípé iyán 20 ọdún ó máa ń gbóná lọ́dọ̀ yín ni àfi tá a bá gbẹ̀san? Ṣé ẹ fa ẹ gbà bọ̀? Kí lè jẹ́ pé ìgbà tí bọ̀bọ́ yẹn ti sá lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ? Ṣé ẹ gbà padà pé ìwọ wàá pè fún nǹkan tó ṣe nígbà kan lẹ ṣe tún gbà padà? Because irú èèyàn tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kẹ́ gbà padà débi pé ẹ̀já travel. Because ṣé gbà yẹn lẹ́jọ́ kọ American Tips? Ọdún wo lẹ ti ẹ̀ kọ American Tips yẹn ná? Mo fẹ́ wọ ọdún tẹ kọ American Tips. Ẹ hold on, mo fẹ́ Google ẹ̀. So ṣé lẹ́yìn tán kọ American Tips náà jọ travel? So ó mì wípé lẹ́yìn tán lọ sí UK àbí lẹ́yìn America náà ẹ̀ṣẹ̀ wá lọ sí UK tí bọ̀bọ́ yẹn wá jápa? Anyway, àwọn méjèèjì lọ̀rọ̀ yẹn yé. Ṣùgbọ́n Aláàjì, ẹ ṣèṣe àgbàlagbà pẹ̀lẹ́jọ́ yìí o, ẹ ṣèṣe àgbàlagbà. Èyí tá à ń sọ wá dùn. Nǹkan tẹ́jọ́ ṣe, tẹ́yìn méjèèjì jọ ṣe. It was released in 1991. Ẹ̀hẹ́n. Thank you, Ọlájàlá. That is another very strong allegation. Wípé wọ́n ní kóun lọ bá babaláwo. Ẹ kàn rẹ́rìn-ín ni, òótọ́ ni náà. Òótọ́ ni. Aláàjì kan mú gbogbo ẹ̀, wọ́n dàrú pọ̀ for everybody. Wọ́n dẹ̀ everybody, everything rúpọ̀ everybody. Wọ́n dẹ̀ forí gbẹ, wọ́n forí parí ẹ̀. Accusation yẹn pọ̀, ọ̀rọ̀ babaláwo náà wà ń bẹ̀ náà. Tó náà ní kóun lọ bá babaláwo kan, tó náà bo ojú òun. Wọ́n ní kóun dárúkọ ìyá òun àti bàbá òun. A lot of accusation yẹn ni bọ̀bọ́ yẹn sọ. Báyọ̀ wọ́n kàn dá gbogbo ẹ̀rú lọ́rọ̀ passport, ó sá lọ, ó ṣe kinní kan, wọn kò ṣe kinní kan, ẹ dẹ̀ dá gbogbo ẹ̀rú, ẹ dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Ẹ wá record, recording kan ló yẹ kẹ́ ṣe. Ó yẹ kẹ́ pé Títílọlá, we can see you, we can see your comments. Was I blocked from seeing other comments and my comments? But we can see you, I can see your comments. Irú àgbálẹ̀tù yẹn, kí ló dé tẹ̀ pàgbálẹ̀tù kẹ́ lọ́ba? Bọ̀bọ̀ tó interview Àyànkúnlé, the guy was neutral. The guy was very neutral. Ìyẹn bàbá bọ̀bọ̀ àgbàlẹ̀tù tó interview Àyànkúnlé, ó wà neutral nínú explanation, nínú interview yẹn. Mo like àwọn objective questions. Kò wà one sided. Kò wà one sided. So irú bọ̀bọ̀ yẹn ló yẹ k'Alhaji pé kó wá interview wọn, because òun ló béèrè àwọn question lọ́wọ́ Àyànkúnlé. Àwọn question yẹn ló máa lead ẹ̀ sí questions tó máa béèrè lọ́wọ́ Alhaji. Ẹ wá sáré crop video, ẹ ṣe 3 minutes video, ẹ wá jù sí public ká máa gbé yẹn jó. Anyway, like I said, ẹ ti determine inú ọkàn yín pé wọ́n pariwo dọ̀la àti ẹ̀dú pẹ́pẹ́ tí ẹ̀ jáde, ẹ sọ̀rọ̀ díẹ̀. Ordinary lè má dáhùn. Títílọlá Fálànà, I can see you. I'm seeing your comments. I can see comments. I don't know why. Bóyá Facebook. I'm seeing your comments. Can anybody see Títílọlá's comments? Tẹ́ bá rí comment Títílọlá, ẹ bá ń click. She said she can't see her comments. I've clicked on your comments. I can see it. I've been seeing your comments since you came in. I think, was I blocked from seeing other comments? I saw hello. Me, mo ṣe hello yẹn sìn. I think those are the three comments, àbí? Those are the three comments tí mo ní rí.
Ẹ sáré package pápápá, ẹ dẹ̀ ju fídíò 3 minutes síta fún interview. Agali, báwo ni bàbá mi? Fún interview tó jẹ́ wípé wọ́n fi almost one hour ṣe àbí 2 hours. I can see your own too, Temos. Kí ló ń ṣẹlẹ̀? Tí wọ́n fi almost 2 hours ṣe, ẹ̀yin wá ṣe 3 minutes, ẹ wá jù síta. Gbogbo question tó ń address ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo question tó tí bọ̀bọ̀ yẹn, accusation tí bọ̀bọ̀ yẹn sọ ló yẹ kẹ answer lẹ́yọ kọ̀ọ̀kan wípé òkè o, ọ̀rọ̀ passport tó sọ báyìí ló ṣe rí, ọ̀rọ̀ babaláwo tó sọ báyìí ló ṣe rí, ọ̀rọ̀ girlfriend tó sọ báyìí ló ṣe rí, ọ̀rọ̀ aṣọ tó sọ báyìí ló ṣe rí, ọ̀rọ̀ owó tó sọ báyìí ló ṣe rí ló yẹ kẹ́ sọ. Apart from bọ̀bọ̀ yìí náà, a play fídíò èèyàn kan tó sọ pé òun náà bá òun ti bá Barrister ṣiṣẹ́ rí. Ìyẹn náà sọ̀rọ̀ yín dáadáa, kò sọ̀rọ̀ yín dáadáa. Ẹ̀ẹ́dẹ̀ ẹ settle bọ̀bọ̀ yìí bẹ́ẹ̀ dẹ̀ ní fún ní nǹkan, kò sí wàhálà, but ẹ bọ̀bọ̀ yẹn ní nǹkan kò gbọ́dọ̀ ṣòun. Okay, somebody said Alo Aunty was over one hour, is on YouTube. Okay, ẹ jẹ́ n wá, ẹ jẹ́ n sáré wá. Kí ni time? Ẹ̀hẹ́n, ṣe rí first comment tí máa rí lórí kinní yẹn, èèyàn kan sọ pé this shouldn't be called an interview, it's better called a monologue. You allow your guest to speak for more than one hour without any interjection. You didn't speak to the issue, in case you don't know. Also, why position your second camera in a wrong ìyẹn ò tiẹ̀ matter. Ṣe ti gbọ́? So even tá a bá gbọ́ gan, èèyàn kan ti sọ síbẹ̀ yìí sí wípé the mode of that interview was wrong. Wọn ò béèrè question. Àlàyé yẹn kàn fi floor sílẹ̀ fún ẹni tó lóun ṣe interview yẹn gan òṣìṣẹ́ gidi. Ẹni yẹn yẹ kó máa béèrè question ni. There are allegations tẹni yìí raise. Why tán kàn filẹ̀? Okay, because it's Alhaji, because it's Kwam One, because it's olówó, because it's moving with the powers that be. Ṣe ti rí báyìí? So ẹni tó ṣiṣẹ́ gan, gold mine nìyẹn, tó wáyé pé òun ló ṣe, bóyá wọ́n sanwó fún ni pé ó yá, bá wa gbéṣẹ́ yìí jáde, because òun ló release ẹ̀. Interview kọ́ nìyẹn. So kò sí point pa ń gbọ́.
Putting the whole of one's energy into. Because what I wanted to establish here is something I believe will go on for the next over 100 years. And if my children were able to realize what legacy was left.
Okay, ṣé mo kàn tí máa ṣe? Ẹ jẹ́ kí n take time. Somebody said the interviewer is his official YouTuber. The interview was censored. Ó yẹ kó neutral ni. The same guy tó interview Àyànkúnlé yẹn ló yẹ k'Alhaji pé wá rí mi ń lé mi. Accusation Àyànkúnlé, mo fẹ́ answer ẹ̀, máa bọ̀ ń lé mi. Ìyẹn ló béèrè àwọn questions, àwọn allegations yẹn, ìyẹn ni ò bá máa true ẹ̀ padà. You know what I'm going to, because mo ti ń wá fídíò yìí láti jẹ àtijọ́ àtànú àbíjẹta tó sọ pọ́n release ẹ̀. So ẹ jẹ́ kí n gbọ́ fídíò yìí. Tí n bá gbọ́, màá jáde, mo lè jáde títorí ẹ̀ láàárọ̀ la, màá gbọ́ nsìn, màá gbọ́ kí n tó sùn. Now, mo wá rí fídíò kan tí Basia, ibi tá a wá ń lọ gangan ní lálẹ́ yìí, tí Basia tó ń gbé fídíò jáde nípa Alhaji pé òun àtàwọn band boys ẹ̀ ní ayé àtijọ́. My question to Basia, ó ṣe jẹ́ pé fídíò ayé àtijọ́ ló gbé jáde? Ó yẹ kó release fídíò bíi mélòó kan níbi tí ó ti ń relate pẹ̀lú àwọn band boys ẹ̀. Ó ṣe jẹ́yọ̀ kan yìí tó ti pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, látọdún wo? According to you, ó ní very old video of Wasiu. Èmi wá kọ́ bẹ́ẹ̀.
K1 Ultimate.
Ó fẹ́ try àti prove wípé they are close to him. Ẹ̀kíní sọ̀rọ̀, ó ní báyìí ló ṣe rí. Èkejì sọ̀rọ̀. A lè expect pé àwọn tó wà lábẹ́ kan sọ kínní, but èmi ò fẹ́ judge. Ẹ jẹ́ kí n gbọ́ one hour video yẹn. Mo fẹ́ gbọ́ conversation èyí tí mo rí ni mo fi ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé, ah, ṣé ẹ̀ ní sọ̀rọ̀ sáwọn kan yòókù? So bóyá wọ́n address àwọn other issues, ọ̀rọ̀ bóyá àwọn èèyàn sá Èèyàn kan sọ wípé èèyàn ẹnu sùúrù, mo rí comment kan. Èèyàn kan ní, "Go and listen to the full video. Àyànkúnlé is an ingrate. If Àyànkúnlé can bring two people into the band and they make it under the same Wasiu is not the oldest band boy." Ọ̀rọ̀ bóyá band boy or band boy kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti jù bẹ́ẹ̀ lọ sìn fún ẹni tó sọ̀rọ̀ yẹn. Bọ̀bọ́ yìí ó sọ Àyànkúnlé ó ní a lot of accusation against him. Màá fẹ́ gbọ́ fídíò yẹn. Ṣé wọ́n address àwọn issue yẹn níbẹ̀? Ṣé wọ́n address àwọn issue yẹn nínú ọ̀rọ̀ yẹn? Ìyẹn làwa fẹ́ mọ̀. And what are the issues? Owó tọ́nà ń fún wọn, aṣọ tí wọ́n ní wọ́n máa ń bọ́ tọ́ máa ní kán kó wá ọ̀dọ̀ babaláwo tí wọ́n ní kí Àyànkúnlé lọ, tí Àyànkúnlé náà ní kóun lọ. Oh, he did not address those accusations. So kí wá ní? Ẹ jẹ́ ń gbọ́ náà kí n tó sọ̀rọ̀. Ẹ jẹ́ ń gbọ́. He did not address any of the issues. So kí wá náà sọ? Kí wá náà sọ? Wọ́n kàn fi agbára àti bùgá, wọ́n fi agbára àti bùgá, wọ́n fò gbójú pa gbogbo ẹ̀rẹ́ pé ẹ kóra yín lọ sọ́hùn, kí ló pè mí àti yín? Ṣé nǹkan tó ń ṣe nìyẹn? Irú accusation bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń dáhùn ẹ̀ ní. Tí babaláwo tó sọ, mo fẹ́ kó mú evidence wá. Tí girlfriend ẹ̀ tó ní mo dó, mo fẹ́ kó mú evidence wá. Ibi tí n bá ti dó girlfriend ẹ̀, ibi tí kinní kan tí mo ṣe, mo fẹ́ kó ṣe báyìí, kó mú evidence wá. Nǹkan tó yẹ kán ṣe nìyẹn. Nǹkan tó yẹ kán ṣe nìyẹn. So Bọ́lájí Dàbàsíà òun try àti ṣe damage control. That is what he did, exactly what he did. Okay, màá wo fídíò yẹn, màá wò. Àwọn kan ní he did not, àwọn kan ní he did. So ẹ jẹ́ kí n wo fúnra mi, because commenter oníkálukú ló ń support ẹni tó wù. Ẹ jẹ́ kí n wò. Tí n bá wò, tí n bá ní láàárọ̀ là kí n tó lè jáde, màá sáré ṣe show lórí ẹ̀, torí fídíò tá a ṣe last yìí, ó kàn wọ́n lára. Àwọn fídíò wa ń kàn wọ́n, wọ́n gbogbo wọn náà ń wò, torí fídíò yẹn lọ dáadáa. A fẹ́ mọ̀ bó ti jẹ́ wípé ẹ mo gbọ́ yẹn bọ́n ṣe láwọn yá owó. Àtọjọ́ táláyé ti dáyé ni business person ti ń yá owó. Àtọjọ́ tí aláyé ti dáyé ni business owner ti ń yá owó. Kò kọ àwọn ọmọọṣẹ́ ẹ tí ẹni wípé àwọn ọmọọṣẹ́ ṣiṣẹ́ sanwó fún wọn. Àwa yìí náà ti ṣe business rí, tá a gba loan ní báǹkì. Mi ò lè gbé torí mo gba loan ní báǹkì kí n wá sọ pé àwọn ọmọ abẹ́ mi ò kàn jẹ́ ìyá ẹ̀ kó kọ́ wọ́n. Èmi ló tẹ́ lọ́rùn. Èmi ni mo mú expansion tí mo fẹ́ ṣe tí mo fi lọ gba loan. So pé wọ́n gba loan báǹkì yẹn, wọ́n talẹ̀ láti ṣe bí iṣẹ́ wọn, kò kún àwọn ọmọọṣẹ́ wọn náà. Kò kàn àwọn ọmọọṣẹ́ wọn. Tán bá talẹ̀, ṣebí business wọn náà dálé. Àwọn náà sọ̀rọ̀ tán sìn wọ́n láwọn làwọn ní business àwọn, ṣèbóhùn àwọn làwọn fi ń kọrin. Ọmọọṣẹ́ náà jẹ́ sáwọn. Ọmọọṣẹ́ náà jẹ́ sí wọn. Anybody ló lè lọ gba loan fún business ẹ̀. Anybody ló lè ta property kó dá sórí business ẹ̀. Kò kan ọmọọṣẹ́. Ọmọọṣẹ́ kọ́ ló rún ẹ ń ṣẹ́. Ọmọọṣẹ́ ò dẹ̀ gbọ́dọ̀ jẹ̀yà pó gba loan. So ẹ jẹ́ kí n gbọ́ fídíò yẹn kí n má ti dá wọn lẹ́jọ́. Ṣùgbọ́n Bọ́lájí Bàsíà, ìwọ tó release fídíò ayé gbọ́ràn ipe ká wo bí Wàsíù ṣe ń treat àwọn ọmọọṣẹ́ tẹ́lẹ̀, bá wa release current one. Kì í ṣe tẹnujọ́ mẹ́ta yìí o. Àwọn kan bá wa release míì kárí bó ṣe ń treat wọn. Ẹ bá wa release míì. Then àwọn tí Wàsíù gbá lójú public, ṣó apologize fún wọn? Ṣó apologize? Bottom line ni wípé he has traces of an abuser. That is just it. He has traces of an abuser. Man yìí, man kan náà a gbọ́ show man kan, a gbọ́ fídíò man kan náà ta play tí yẹn náà sọ pé ó máa ń gbá wọn lójú ṣeré ni. Ó ló máa ń gbá àwọn boys ẹ̀ lójú ṣeré ni. Of course, àwọn tó bá wà lábẹ́ ń sìn tó yìn jẹ́ lábẹ́ wọn ò bí wọn ré kán sọ otherwise, ìjẹ́ máa bọ́ lẹ́nu wọn. Wọn ò bí wọn ré. Whatever tó bá ń go through, wọn ò ní lè sọ. Ẹ má jà wà sentimental.
Wọn ò ní lè sọ because tán bá sọ tán lé wọn bí iṣẹ́. Ṣe fẹ́ fún wọn ṣẹ́ ni? Ta ló fẹ́ provide iṣẹ́ mi fún wọn? Family man ní gbogbo àwọn people yìí. Bọ̀bọ́ yìí sọ, ó ní mọ́ṣáláṣí làwọn máa ń sùn pàápàá. A lot of things ní Àyànkúnlé sọ nínú show ẹ̀ náà. Màá tún fídíò Àyànkúnlé yẹn náà gbọ́, màá tún kọ àwọn point kan jáde. Màá kọ àwọn point kan jáde. Kódà kódà kàn jẹ́ kí nǹkan tó wà nílẹ̀ kó rùn, àmì tó rùn nílẹ̀ kó kúrò. But of course, níbi tọ́rọ̀ dé nsìn, tẹ́ bá rántí ìgbà tí mo ṣe ló last time, mo ní níbi tí ọ̀rọ̀ dé, Alhaji ò ní ṣe anything. So if there is a way tí bọ̀bọ̀ yẹn náà tó bá lè move on, kó move on. The issue is on social media already. I don't think anybody wants to do anything nasty because wọ́n ti mọ̀ wípé ọ̀rọ̀ Àyànkúnlé ti degungun ẹja tí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, èèrà ò gbọ́dọ̀ rà bó ṣe wà yẹn mọ́ pẹ̀lú nǹkan tó wà ń ta. So kó oníkálukú move on. Gbé nǹkan tẹ́mi feel nìyẹn o. If Alhaji wants to do anything, fine, but Àyànkúnlé lòun ò fowó wọn, ó lóun ò fowó wọn. So but yeah, mo ti rí, mo máa wò ó, but I want to believe pé eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó máa help àwọn tó wà ń bẹ̀. Like I said the last time, mo ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn presently kò ń ṣe Àyànkúnlé lọ̀rọ̀ yìí wà nílẹ̀ fún wọn, bí ò ń ṣe àwọn other band members wọn àtàwọn ẹlòmíì tí wọ́n ń kó àwọn olórin jọ, eléré jọ. Àwọn náà máa jẹ ẹ̀rọ. Èèyàn kan ló máa dàbí freedom fighter. Ó ní wọn jẹ́ kóun lọ ṣeré ń bò míì, kálájì tú èkánná lẹ́rùn ẹ̀ kó lọ bẹ́ẹ̀ lòmíì ṣeré àmì ṣiṣẹ́. Yóò bá lè bẹ́yìn ṣiṣẹ́ mọ́, kílé tí ò lè bẹ́ẹ̀ lòmíì ṣiṣẹ́? Wọ́n lẹ̀ ń lé òun káàkiri, ẹ̀jẹ̀ kóun ṣiṣẹ́, ẹ̀jẹ̀ kó ẹlòmíì gba òun síṣẹ́. So ẹ ní láti ẹ tú èkánná, ẹ fi ẹ tú èkánná bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn á ti mọ̀ wípé ẹ ti jọ bára yín pò for long, ẹ ti ń bára yín pò for long bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀. Ó ṣe dóyàwó ẹ̀ ní ẹyẹ tí ẹ bá kọ́kọ́ dáhùn yẹn, ṣe dóyàwó Àyànkúnlé, ṣe dóyàwó ẹ̀? Ọ̀rọ̀ ńlá nìyẹn, accusation ńlá nìyẹn, accusation ńlá gidi ni. Ẹ jẹ́ á lọ sùn. Tó bá dàárọ̀ ọ̀la, mo máa gbọ́ kí n lè ráyè gbọ́ fídíò yẹn kí n tó sùn. Tí n bá gbọ́, màá jáde láàárọ̀ ọ̀la. Ṣé ti gbọ́? Màá jáde, àwa analyze fídíò yẹn. Tá bá ní ká máa play ẹ̀sìn ilẹ̀ aṣújù sọ, ẹ yẹ kó dọ̀la. Ta ni o mọ̀ wípé ẹ̀ ń fọwọ́ lágbàwọn èèyàn lójú dáadáa ń lù yẹn? Nàìjíríà, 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 tó bá lọ báwọn alágbára ṣe, èmi lórí mi ò lórí bẹ́ẹ̀ o. His life is online. No, everything is out now. So I don't think anybody wants to do anything nasty at this stage. I don't think so. Because àwọn náà mọ̀ porúkọ àwọn wà at stake, nǹkan ò gbọ́dọ̀ ṣe. Èèrà ò gbọ́dọ̀ rágan bó ṣe wà yẹn. Ó ti dàbí egungun ẹja tí wọ́n so mọ́ lọ́rùn. Saidat Shekoni, you said, "Madam, did he give you evidence of all this?" He said it by himself. Èwo ń tèmi? Fún rẹ̀ ló fẹ́nu ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀. Ṣé ìwọ ò gbọ́ nǹkan tó sọ ni? Èèyàn sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. A dẹ̀ rí another video ọkùnrin kan náà tíyẹn náà tún sọ tiẹ̀ náà. So nǹkan tó yẹ kán address nìyẹn. Ṣó rí bẹ́ẹ̀ kán sọ? Èèyàn kan pè sórí show ń bí tó lóun mọ̀ nípa case yẹn. Ó ní nǹkan tó wà lọ́wọ́ wọn gbọ́dọ̀ release ẹ̀, kán tiẹ̀ release ẹ̀ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.